Padà sọ́dọ̀ rẹ o bàbá. Á dá wọn padà sọ́dọ̀ rẹ o. Gbogbo ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Á dá wọn padà sọ́dọ̀ rẹ o bàbá. Ayérayé nínú àwọn ọ̀run, igi lẹ́yìn ọgbà wa, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, atófaratì bí òkè, atófiṣẹ́ ogun rán, adàgbà má tẹ̀pá, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ayérayé ọba ńlá, ọ̀dájú wá ọba tí kì í sùn, olórí ayé, olórí ọ̀run gbogbo, ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run àwọn ọlọ́run, àjíǹde àti ìyè, ọba mímọ́, alálèdè àjíwúre, mọ̀rànmọ̀ràn tí ń morí ẹni, kábíyèsí Olódùmarè. A dúpẹ́ fún ọjọ́ òní, a dúpẹ́ fún ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù àkọ́kọ́ nínú ọdún 2023. A yìn ọ́, Ọlọ́run gba ìyìn wa o. A dúpẹ́ fún gbogbo àwọn ọmọ lọ́jọ́ bí òní, àwọn tá a bí ní àyájọ́ ọjọ́ òní, òní yìí gangan gan lọ́jọ́ ìbí ìyá tó bí mi lọ́mọ. A dúpẹ́ fún gbogbo àwọn tó ṣọjọ́ ìbí lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa lórí wọn o. A dúpẹ́ fún àlàáfíà tó tún fi ta wọ́n lọ́rẹ, fún ọdún ayọ̀ tó tún mú kí wọ́n mọ̀. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run gba ìyìn wa. Lónìí yìí, Ọlọ́run, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, jàre dáríjì wa o. Gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, ọ̀run ṣàánú fún wa. Ayérayé, lónìí lórúkọ Jésù, kó gbóhùn wa ṣàṣẹ. Ayérayé, kó ràn wá lọ́wọ́ o. Ọdún tuntun lélẹ́yìí, lórúkọ Jésù, jẹ́ ó san wá o. Ràn wá lọ́wọ́, Jésù agbára wa. Àmín. Ìwé Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 9, ó sọ wípé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ohun tí ojú kò tí ì rí àti tí etí kò gbọ́, tí kò sì wọ ọkàn ènìyàn lọ, ohun wọ̀nnì tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. Ọlọ́run pèsè ohun rere sílẹ̀ fún àwọn tí ó fẹ́ ní ọdún 2023. Ọlọ́run pèsè àwọn ohun rere, ohun ayọ̀, ìdùnnú tí ojú kò tí ì rí rí, ìṣerere, ìgbéga tí etí kò tí ì gbọ́ rí, tẹ́nikẹ́ni ò tí ì lò rí, àwọn ohun ààyò tuntun tuntun tí Ọlọ́run pèsè fún àwọn tí ó fẹ́ ní ọdún 2023, àwọn ìgbésókè tẹ́nikẹ́ni ò tí ì lò rí, àwọn ìrọ̀rùn tẹ́nikẹ́ni ò tí ì lò rí, àwọn ìgbéga, àwọn ipò òkè, ipò àyè ńlá tí ẹnikẹ́ni ò tí ì járí, àwọn bundle bundle of blessings, òun ni Ọlọ́run pèsè fún wa. Ó ní pé ojú kò tí ì rí, etí kò tí ì gbọ́, ọwọ́ kò tí ì kàn àwọn ìbùkún tí Ọlọ́run pèsè sílẹ̀ fún wa ní ọdún 2023 nìyẹn. Ṣùgbọ́n ó wá fi nǹkan kan sí, ó ní fún àwọn tí ó fẹ́. Ohun tí mo wá fẹ́ sọ fún wọn ní ọdún 2023 yìí ni wípé kó o fẹ́ Olúwa, kó o fẹ́ Olúwa. Àwọn tí ó bá fẹ́ Olúwa ní ọdún yìí, Ọlọ́run ní àwọn packages. There are packages, blessings of packages for those who loves God in 2023. Are you going to be among of those who will be partaker of the blessings of God? Ṣé wàá wà lára àwọn tí yóò jẹ àǹfààní àti oore ọ̀fẹ́ nínú ẹ̀bùn Ọlọ́run ní ọdún 2023? Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí wípé a fẹ́ Olúwa. Ẹ jẹ́ ká rí wípé a fẹ́ Olúwa ní ọdún 2023 yìí. Ọdún náà yóò sì dára fún wa, yóò sì san wa lórúkọ Jésù. Yóò dára fún wa. It is well with us all in Jesus' name. I want every one of you to please help me to celebrate my mom. Today is her birthday. It is well with you in the name of Jesus. Make sure you love God in 2020 and He will release His blessings upon you. And so shall it be in Jesus' name. Heavenly Father, we thank you, we appreciate you, we honor you. Thank you for this beautiful new year. Daddy, as we are going in this new year, we pray that you will go with us. You will not leave us behind. Your presence will never depart from us. Ojú àánú àti rere rẹ kò ní kúrò lára wa.
O ò ní fi wá sílẹ̀ nínú ọdún yìí, wàá mú wa rin àrìn yìí, a ò ní kú sọ́nà bí àjọ nínú ọdún yìí. Lórúkọ Jésù, ogun ò ní borí wa o. Lórúkọ Jésù, àwọn ìbùkún rẹ kò ní tàsé wa nínú ọdún yìí. Ohun rere gbogbo yóò ṣọ̀gangan ilé wa, yóò sì dára fún wa. Ìbùkún yóò sì jẹ́ ti àwa ọmọ rẹ. Lórúkọ Jésù, a gbàdúrà fún gbogbo àwọn ọmọ ọlọ́jọ́bí lónìí, yóò dára fún yín, ọkàn yín á balẹ̀, àṣírí yín ò ní tú, ipò òkè Ọlọ́run á gbé yín lọ bẹ̀. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí, ẹ ò ní fọwọ́ gbáya sí, ẹ ò ní fọwọ́ gbọ́kọ sí. Lórúkọ Jésù, a ò ní ṣọ̀fọ̀ lórí ayé yín o, yóò dára fún yín. Ọdún yìí á san yín, ẹ ó tún ṣe àmọ́dún nínú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ni Olúwa wí o. Lórúkọ Jésù, gbogbo wa bá ti ń lọ lẹ́ẹ̀kan sí nínú ọdún yìí, ojú kò ní tì wá, a ò ní rí ìdìbàjẹ́, ogun ayé ò dẹ̀ ní borí ayé wa, ọkàn wa á balẹ̀, a ó rí tiwa ṣe, inú wa yóò sì dùn. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù agbára wa. Àmín. If you are there and you are watching me, please make sure you celebrate my mom with me today. Today is her birthday. Please celebrate her with me. God bless you as you do so. And I love you guys. I will see more of you in this new year. God bless you. Amen. I'm still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you.